Ọ̀gbẹ́ni àgọ́ tẹ́lẹ̀ mẹ́ta ẹ̀ máa
Kò sómi tá a fẹ́ fi wẹ̀ àtàǹbà gan.
Ọ̀gbẹ́ni àfẹ́jọba àmọ́.
Ẹ wò, abíyá ti dógùn, abíyá wa ti dógùn ó yá.
Ẹ fẹ́ ṣòfò ni.
Ẹ bá dárúkọ yìí.
Orúkọ mi ni Ọlálékan.
Kí ló ń tẹ́lẹ̀ bá a sọ lórí bí ó ṣe ń lọ ní ìlú Nàìjíríà báyìí?
Nàìjíríà, tí bá play orin gan fún lórí fóònù mi gan sin gan, since I was born, e go better dey hear, but kò tí better. Ṣé you grab? Látàyè dàgín láti ń gbọ́ ọlọ́pàá lè tó ₦20 fáyà àtúròpọ̀ máa da sí ni, but kò dáa jù bí àyíká tí ń sọ̀rọ̀ lọ, ó ń worst sí ni. Yar'Adua wọlé, àrò bí èèyàn gidi ni wọ́n pa àjọ gbádùn ẹ̀ bí wọ́n pa bí ó dákú tiẹ̀ lọ́ọ̀ ni Ọlọ́run ló mọ̀ṣà. Àwọn tó wà tó tún jẹ tó ń jẹ tó ń jẹ lára bó tún máa pay wá sí bá tún máa enjoy náà tún ni, but we are still suffering and this is getting too much. Àwọn ọmọ tó ti lágbàlagbà ń létí pé ọmọ wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́, kí lè fẹ́ káwọn ìyá wọn máa jẹ débi débi ọmọ. Àwọn ìyá yẹn ló ń kiri pé ọ̀tà ń sìn títì, everybody ń rà káàkiri. Ó ti yá àdúgbò wa ń sìn, máa tó aṣọ tuntun fún yín, wọ́n tún ta pé ọ̀tà fún wa lẹ́yọ̀ kan ₦50. Ẹjọ́ mélòó mo fẹ́ mú kílẹ̀ tó ṣú? Rice bag ó di ₦84,000. Èló la bag máa jẹ́? 40 some. A lè ra aṣọ jẹ, àwọn máa ra aṣọ gan bóyá iṣu yẹn tún wá less, ó ti máa jẹ́ tó ti gbẹ. Ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ fún mi ṣe é ṣe é ṣe é ṣe kó tó pẹ́ lé ẹ má lè jẹ. Ṣé kí la wà nílùú fún? Ẹ wo yẹ́ta ti gbòmìnira, òmìnira àti ìnà òmìnira, ọkàn domi sẹ́yìn wa ni ó dẹ̀ ń fún wa nínira.
Buhari ta ní ò da gan.
Buhari ta ní kò da gan-an, ó da ju dàda lọ. Jonathan ò da ẹ̀ nà á padà níjọ́ láti gbà tí Jonathan lọ ti kó ń bẹ báyìí. Ṣé ìgbà ẹ̀ka ẹ̀pù ẹ̀jọ̀ tó lè ti pọ̀ jù, ẹ ṣàánú wa.
Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọlálékan àti Ṣàngó.
Ẹ bá dárúkọ yín, màmá wa.
Orúkọ mi ni Ìyáàfin Mustapha.
Jẹ́ kí ni ohun tẹ́lẹ̀ bá a sọ lórí bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ Nàìjíríà yìí, bí gbogbo nǹkan ṣe ń lọ, ṣé ní ọ̀rọ̀ oúnjẹ ni àbí epo ni àbí kọ̀ọ̀kan, kí ni ohun tẹ́lẹ̀ bá a sọ lórí ẹ̀?
Kò sí tó tẹ́ wa lọ́rùn ni o. Àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn, àmọ́ pé àwa ló kàn lóòótọ́. Ẹ wọ́n ti ń jọ bí pábọ́ gidi kàn wá ni kò tí kàn wá. Kí ló dé, kí la ṣe? Epo wọn, oúnjẹ ti wọ́n, dọ́là tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ti mú 300,000 lọ sọ́jà, a máa rajà lè àkú 3 million. Ẹ máa rọ pé sanwó nù ni. Ẹ bá wa sọ fún daddy, ìgbàgbọ́ tá nínú wọn àrí mọ́, a ti sọ̀gbàgbọ́ nù kó tún ṣe. Àwa ló kàn lóòótọ́, kó yẹ ká mú pàwọn ló kàn. Kí ló ṣẹlẹ̀? A lè jẹ rice mọ́, ọmọ ò lè béèrè owó, gbogbo ìkanra ló bá lọ́dọ̀ everybody. Ọkọ̀ ti sánlé, ẹ ṣàánú wa.
Nípa nísìnyí ẹ lórí pa ọ̀rọ̀ dọ́là ń lọ sókè, ń lọ sílẹ̀, ń lọ
Mi ò ṣe sọ rárá. Ẹ má mẹ́nu ọ̀rọ̀ dọ́là yẹn. Yẹn tẹ̀ ti di òṣì, náírà wa ti di ó ń rán lẹ̀lẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Wọn sọ pé bóyá máa lè lẹ́nu àwọn bá ti wọlé tán, àwọn bá mójútó ọ̀rọ̀ dọ́là. Wọ́n wọlé tán, àgbà kọ́kọ́ yọ subsidy lóòótọ́, ó tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n kó ṣe nǹkan míì fún wa, káró oúnjẹ jẹ, káró owó ná. Ebi ń paráàlú, kí la ṣe?
Ṣùgbọ́n wọ́n ní pé wọ́n ti ń ta rice, àwọn custom wọ́n ní pé wọ́n ti ń distribute rice. Wọ́n ní àwọn custom distribute rice fáwọn èèyàn ní.
Àwọn orí kankan bí o, àrí rice kankan. Mọ́mí àbẹ́yìn rice.
Àrí rice, kò sí gàrí, kò sí tó ṣe é rà. Èmi tí mo wà ní tí mo ti lé léètì. Ṣé kẹ́kẹ́ máa fẹ́ fi pààyàn? Ẹ máa kọ́ ọmọ tí ń sálọ ní òyìnbó. Gbogbo tó ń làágùn, tó ń bímọ, tó ń ṣe ogbẹ, tó ń fi kàkà, tó fi ní pé kọ́mọ lè ṣe. Ẹ jẹ́ kó ní àníyàn rí.
Rice bíbá yìí sí 1,250 lára dìríkà, 1,250 ní kí ọ̀dà, 2,500, gas 1,500. Kí la ṣe? Ṣáàjẹbí ni àjẹbí pa dìbò fún wọn. A nígbàgbọ́ nínú wọn la ṣe dìbò fún wọn. Àdùnnú pàwọn náà ló lè ṣe la ṣe dìbò fún wọn.
Nígbà tí ẹ máa wọlé, ẹ náà máa ṣe dáadáa fún wa ni. Ẹni ká fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn, àtọmọdé àtàgbà. Èmi tí mo wà ní 80 years, mo wà nínú òrùn. Odidi bíi ijọ́ 5 fi ń kó ọjọ́ kò ní fẹ́ kọ́ mi sínú òtí mi jẹun àárọ̀ kó tó kò lé. Síbẹ̀síbẹ̀ náà ará àyíká àdìbò yìí. Ẹ rántí Ọlọ́run o, ẹ rántí Ọlọ́run o. Mi ì tí ì jẹun àárọ̀ bí mo ṣe wà yìí o, mi ì tí ì jẹun àárọ̀. Mo wá ra gìjà àjálù àrédùn ní pé kí n lè ṣe nígbà tí mo náwó kò ní sí tí màá fi ṣe. Oúnjẹ lúfìlì ní gbogbo yín jẹ, àti senator, àti director, àti governor, oúnjẹ lúfìlì lẹ́ ń jẹ o. Ẹ rántí Ọlọ́run. Tẹ́ ẹ bá dẹ̀ rántí Ọlọ́run, ẹ mọ̀ pé Ọlọ́run gbogbo ìjẹ́ Ọlọ́run pẹ́pẹ́pẹ́ o, ìjì Ọlọ́run pẹ́pẹ́pẹ́ tó bá máa bà yín títí ẹ̀sẹ̀ ló máa ti bẹ̀ yín náà lẹ́yìn fi àjẹ Nàìjíríà tí wọ́n ò ti bẹ́ẹ̀ lẹ́ yí padà o. Tẹ́ ẹ bá yí padà, oyún inú á ṣépè fún yín, àṣẹ èdè á ṣépè fún yín, á dẹ̀ fún yín.
Ìjọba, ẹ kó lórí oyè, ká bọ́ sórí oyè kí gbogbo ẹ bá lè da àti ẹ̀rí kankan jẹ mọ́.
Ẹni bá ní gàrí sí, ó bá ní pàrọ̀ mistake ni.
Gàrí tá a rà ké kan tá a rà ní 500 tẹ́lẹ̀, ó ti di 2,200. Rice ti di 6,000, six thousand seven hundred.
Ẹni bá mu gàrí, ẹni bá mu gàrí àtẹ̀pá sí, ó lè ní.
6,700.
Ẹni ọwọ́ sí ilé ẹ̀ bí ó lọ jẹ́ pa ẹ̀ ni.
Ẹ wò, ẹ bá reduce gbogbo ẹ̀ wá.
Gàrí nìkan ló gbọ́dọ̀
Nàìjíríà ti le, àwọn gan orí nǹkan jẹ mọ́.
Ọgbẹ́ni àgọ́ tẹ́lẹ̀ mẹ́ta máa
Kò sómi tá a fẹ́ fi wẹ̀ àtàǹbà gan.
Ọgbẹ́ni àfẹ́jọba mọ́.
Ẹ wò, abíyá ti dógùn, abíyá wa ti dógùn ó yá.
Ẹ fẹ́ ṣòfò ni.
Lọ ẹ wá Ṣàngó, ẹ rí pé ebi ń pa aráàlú o. Ẹ mẹ́wàá láńláàdì o, ẹ mẹ́wàá lẹ́kọ̀ọ́ o, ẹ wá gbòòrò, ẹ wá Ṣàngó ń bìbà. Ẹ mọ́ ní pé anybody kò sí ẹni kò sí ọkọ lu o. Ẹ jọ, ẹ ṣàánú wa o. Ẹ wò, ayé lójú pa kálá. Ẹ má mu gàrí gan láti gbà á. Ẹ jọ, ẹ ṣàánú wa o.